Tell them sugar. Yeah, na na na.
Malians.
Yeah, na na na.
Ó pọ̀ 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 pọ̀.
Ẹ má bẹ̀bẹ̀, ẹ má bẹ̀bẹ̀ ọkọ ìlú kan. Ah. Bígbẹ́, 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 máa bẹ̀ mí lórí ọ̀rọ̀ bàbá chọ́ọ̀chì o. Mo ti rí kọ́ọ̀lù ẹ̀ nàtà mo mọ̀ ń pè wọ́n, mi ò dẹ̀ fẹ́ gbé. Má bẹ̀ mí, má bẹ̀ jádàmù, jádàmù. Máa tẹ̀lé tàbá báyìí. Fatayi, Fatayi. Ṣó kà mí lóhùn? Ọkú, ọkú, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àwọn ẹni òní ní kó la bá mi wò wọ̀.
Mo ti lọ pè wọ́n wá.
Àwọn police officer.
Bẹ́ẹ̀ ni sà, àwọn army.
Ẹ.
Mo ti lọ pè wọ́n wá.
Jọ tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò rí ẹ pé.
Àwọn mìíràn kí bàbá tuntun máa bá wa gbé nílé.
O láìkí rẹ, ó parí. Ṣé o mọ̀ pé owó ẹran bí àwọn kò wúlò gbé lọ? Oyin tán.
A few moments later.
Mọ́tò ó ṣe ọlọ́run ò bọ́jú mi jẹ́ ó rẹ́ni wọ́n èyí máa forí fọ́gò. Ọlọ́run bá ti bàbá lánàá bí jáde ọlọ́rin burúkú ẹjọ́ bá sọ pé